Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùnbí, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo onílé lóko lọ́nà lẹ́yìn odi la fi kí yín o, wípé ẹ káalẹ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá ti bínú tán o lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí? Bẹ́ẹ̀ àwọn agbésùnmọ̀mí wọ́n kọjá àyè wọn, nítorí mo gbà pé kọjá àyè wọn lélẹ́yìí. Wọ́n kọjá àyè wọn ni o. Níṣẹ́ lọ pé bíríkótó tó pé bíríkótó bí wọ́n ṣe gba ilé olóyè Sunday Igboho ṣálọ nìyẹn ní ìlú Ìbàdàn ní Sókà. Wọ́n yí gbogbo agbègbè náà ká ní o, látàrí wípé àwọn fẹ́ wá kúkú jí olóyè Sunday Igboho gbé. Ó yà mí lẹ́nu kágbésùmọ̀mí kó máa sọ pé olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá gan-an ló kàn tí àwọn fẹ́ jí gbé. Ẹjọ́ kí lọ́mọ Adéyẹmọ ràánú gbà wọ́n. Wọ́n ní kò sí ohun méjì o, bí kò ṣe pé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni àwọn agbésùmọ̀mí ṣèpàdé tí wọ́n sọ síta pé àwọn ò jí mẹ̀kúnnù mọ́, wípé àwọn ọ̀tọ̀pọ̀lúùlú làwọn fẹ́ máa jí, tó fi dórí gómìnà, tó fi dórí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Láti fi gbégbèsè náà, wọ́n wá kọ́kọ́ wò pé ta ló yẹ káwọn fi gbégbèsè bí kò ṣe ọ̀dọ̀ olóyè Sunday Ìgbòho ṣá. Bákan náà, ọ̀dọ̀ Adéyẹmọ ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láti lè rí i pé táwọn bá ti kọ́kọ́ jí olóyè Sunday Ìgbòho gbé, wípé ọwọ́ ti tẹ Yorùbá nìyẹn, á jẹ́ pé wọn ò lágbára mọ́. Wọ́n ti kakuléètì pé táwọn bá jí ọmọ Adéyẹmọ gbé, kò sí agbára fúnlẹ̀ Yorùbá mọ́. Ṣé ẹ mọ̀ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ lórí ọ̀rọ̀ tí agbésùnmọ̀mí sọ, ṣé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ní gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá stéètì mẹ́fẹ̀ẹ̀fà ni wọ́n ṣèpàdé lórí ètò ààbò. Ǹjẹ́ ẹ mọ̀ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ọmọ Adéyẹmọ ni wọ́n sọ pé àwọn fẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́. Ilé olóyè Sunday Igboho ṣá èyí tó ń bẹ ní Ìbàdàn ní agbègbè Sókà, ibẹ̀ ni wọ́n bínú ya wọ̀ o. Gbogbo agbègbè rẹ̀ pátápátá ní tí ń bẹ nílé olóyè Sunday Igboho, gbogbo ibẹ̀ ni wọ́n kórí jọ sí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní há sí inú ilé àkọ́kù, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá pamọ́ tán pọ̀, tí wọ́n kóra wọn jọ sínú ilé àkọ́kù láti fi kíni, láti bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ilé olóyè Sunday Igboho jìnnà sí ilé ọba ìyẹn Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, ìyẹn ọba Abdulrasheed, ìyẹn ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí plan tí àwọn agbésùnmọ̀mí yà kò ju pé àwọn ò kọ́kọ́ délé olóyè Sunday Igboho ṣá, àwọn á jí gbé. Táwọn bá wá jí gbé, àwọn á ṣẹ̀ṣẹ̀ wá padà sí ọ̀dọ̀ Olúbàdàn. Wọn láwọn náà wá palẹ̀ Olúbàdàn mọ́. Wọ́n bá ní gbogbo èròǹgbà àwọn ojú yẹn lọ wípé táwọn bá kọ́kọ́ gbé ọmọ Adéyẹmọ, ìyẹn olóyè Sunday Igboho ṣá, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá padà sí ìlú, wọ́n á lọ gbọ́dọ̀ wá gbé kábíyèsí. Tàbá tí wá gbé kábíyèsí tán, ìyẹn Olúbàdàn, wọ́n á padà sí ọ̀dọ̀ gómìnà láti lọ palẹ̀ gómìnà náà mọ́. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé ṣé ọmọ Adéyẹmọ ṣó bá yín pín nínú owó ìlú ni tó fi jẹ́ pé òun lẹ́rọ orí sí láti gbé? Ṣe rí wípé Ọlọ́run ti tú àṣírí àṣebí o, bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n nìyẹn o, pẹ̀lú gbogbo èròǹgbà wọn láti lè rí i pé àwọn jí ọmọ Adéyẹmọ gbé, lẹ́yìn náà káwọn padà sílé Olúbàdàn. Ọlọ́run ni ò fún wọn ṣe o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ìdí rèé tá a fi pariwo pé gbogbo ọmọ Yorùbá, tójú tìyẹ́ làparò fi ń ràn o. Inú àwọn ènìyàn dùn nítorí látàrí pé wọn ò rí ọmọ Adéyẹmọ gbé, wọn ò rí ọmọ Adéyẹmọ gbé. Ẹ wo bá a bá dẹ̀ ní parọ́, ṣe rí ọ̀dọ̀ olóyè Sunday Igboho ṣá àti ọba Olúbàdàn, kò sẹ́ni tí ò mọ̀ o ní ìlú Ìbàdàn, àtàwùsá àti Fúlàní ọlọ́kadà tó fi dórí dórí Yorùbá, gbogbo wọn ni wọ́n mọ̀ o. Ẹ wo bá a bá sọ̀rọ̀.
Ìran Yorùbá, mo fẹ́ lè sọ pé ẹ ò gbọ́dọ̀ fi lé wọn hàn mọ́ o. Bẹ́ẹ̀ ni, nítorí pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ó ti fi hàn pé kò sójútùú sí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ló fi pariwo wípé ojútùú tá a ní ojú pé ẹ pín orílẹ̀‐èdè kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí bí bẹ́ẹ̀ kọ́, bólódodo bá jìyà, bẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á pín bẹ́ẹ̀. La ṣe pariwo wípé kí àlàáfíà kó lè jọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ pín orílẹ̀‐èdè yìí o, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. La ṣe ń pariwo pé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́, ẹ jẹ́ nǹkan àtẹ̀jíṣẹ́ Ọmọlẹ́wà. Ó ní àwọn tó gbé Gúnmi wá ní ká kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn o. Bẹ́ẹ̀ ni, àwọn tó gbé Gúnmi wá, nítorí kò lè rọrùn fún àlejò kó júwe sàárè afọ́jú nílẹ̀ Yorùbá bí ìbáṣepọ̀ lọ́wọ́ aráalé nínú. Bẹ́ẹ̀ ni, tá a bá sì ń sọ̀rọ̀ àwọn aráalé, wọ́n ní ẹja bẹ̀rẹ̀ látòrí Mufti ti Ìwó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tá a bá sì tún wá tẹ̀síwájú, ká tún lọ sórí àwọn ẹlẹ́sìn alákatakítí tó jẹ́ pé àwọn la fẹ́ lè sọ pé wọ́n fi ọ̀nà ta hàn. Ó ṣe jẹ́ pé kò pẹ́ tí wọ́n pe Gúnmi wá sílẹ̀ Ìbàdàn la gbọ́ pé agbésùmọ̀mí tẹ̀lẹ̀ sí ìlú Ìbàdàn láti lọ jí olóyè Sunday Ìgbòho gbé. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́, wọn ló ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé kò ti máa fẹsẹ̀ méjèèjì tìrò báyìí báyìí? Bẹ́ẹ̀ ẹja ka àtẹ̀jíṣẹ́ Àjíbóyè, ó ní àwọn awakọ̀, ẹ má gbàbọ̀dé o fún wa nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin aṣebi pátá lọ́lọ́run yóò tú àṣírí yín o, gbogbo yín pátá, gbogbo ẹ̀yin alábọ̀dé ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, nítorí ọ̀nà tí ẹ fẹ́ gbà yìí, Ọlọ́run ò ní gbà fún yín. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ mo ní kí n sáré gbé fún yín. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ní agbègbè Ẹ̀pẹ́, a gbọ́ wípé àwọn láńlọ́ọ̀dù wọ́n ti ń talé fún àwọn Fúlàní káàkiri o, nítorí àtẹnujẹ àbà. Nítorí àwọn Fúlàní yìí wọ́n kówó ribiribi wá, wọ́n ti talé fún wọn o. Gbogbo ọmọ Yorùbá àdè kéékèèké pé ẹ má ta ilé fún Fúlàní mọ́. Ṣé wàá rí i pé a fẹ́ lè sọ pé Yorùbá nìṣòro Yorùbá o, bá a ṣe ń jèkúrú kó tán làwọn kan tún gbọ́wọ́ rẹ̀ sáwò tó wà ò rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé, ó mà láò ní dé bá la fi ń kì í wípé ó dàbọ̀.